Ògo ni fún Ọlọ́run Bàbá, ògo ni fún Ọlọ́run Ọmọ, ògo ni fún Ọlọ́run Ọba àwọn ẹni mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo, títí ayérayé àìnípẹ̀kun. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Abiyamọ, gbọ́ gbólóhùn yìí. Lábẹ́ bó ti lè hùn kórí, gbogbo ẹ̀dá tó sọ wípé ibi àfojúsùn àti ọjọ́ àfojúsùn rẹ láyé làwọn fẹ́ fi pa ẹ́ lẹ́kún lórí ọmọ tó bí. Mo máa ń sọ, mo máa ń tẹnumọ́, ọgbọ́n mi kì í ṣe ti ayé o, ìmọ̀ mi kì í ṣe ti ayé, òye mi kì í ṣe ti ayé, ẹ̀kọ́ mi kì í ṣe èyí tí mo gbà lọ́wọ́ ènìyàn. Mo dá dúró. Kì í ṣe mi o, bí kò ṣe pé ẹni tó fún mi ní oore ọ̀fẹ́. Bíbélì wípé kì í ṣe nípa ti iṣẹ́ kí ẹnikẹ́ni kó má ṣe ṣògo. Béèyàn kan bá tiẹ̀ wà tó bá lóun mọ́, òun lágbára, òun lókìkí, òun lógo láyé, mo ṣàkíyèsí pé inú máa ń bí Ọlọ́run sírú èèyàn bẹ́ẹ̀. Àwa lè máa wo bí pásítọ̀, Ọlọ́run fúnra rẹ̀ á dẹ̀ máa wá bẹ́ẹ̀ nìyẹn ṣe máa ṣubú. Níjọ́ tó bá ẹ má jà já o, wọ́n tún ti fẹ́ flag wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ love and like. Ẹ mọ̀ kí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, mi ò mọ bó ṣe ń sọ. Àwọn tó monetize page wọn, èmi ò monetize page mi. Kí la fẹ́ ṣe báyìí? Wọ́n ti bẹ̀rẹ̀ o, wọ́n ti fẹ́ flag wa o. Èmi ò mọ bó ṣe monetize page. Àwọn engineers mi kẹ̀dẹ̀rí, ẹ̀ẹ̀kan lóṣù 2 là ń ríra. Ẹ̀yin tèmi káàkiri àgbáyé, ẹ̀yin ọmọlúwàbí, ẹ̀yin lè máa ń bá mi share program mi. Ọlọ́run ò ní yọwọ́ lọ́rọ̀ yín. Ẹ má jẹ́ kó flag eléyìí o. Ẹ̀yin flaggers, ayé yín lẹ̀ ń flag o, kì í ṣe program tèmi o. Ayé yín, ẹ̀ ń fọwọ́ ara yín flag ẹ̀, ẹ̀ ń fa ògo yín, ẹ̀ ń fa ògo yín sínú ẹ̀rẹ̀ fún ara yín. Nǹkan kan láwọn èèyàn kì í mọ̀, there is karma. Gbogbo nǹkan tá a bá ṣe láyé, a máa gbà, a máa gbẹ̀san ẹ̀. Kò sí Ọlọ́run ò ní, kò ní remedy fún yẹn. Gbogbo nǹkan lọ́lọ́run ní remedy fún. Gbogbo nǹkan tẹ́ bá ṣe sí mi, ẹ máa gbà. Tèmi náà bá ṣe sí yín, kí n gbà. Gbogbo nǹkan tá a bá ṣe lórí ilẹ̀ Yorùbá yìí, àtẹ̀yìn tẹ́ jẹ́ bàbá, àtẹ̀yìn tẹ́ ti wá ṣáájú wa, àtẹ̀yìn tẹ́ táwọn òbí olórí, gbogbo nǹkan tí gbogbo yín àtàwa náà, gbogbo alápapọ̀ tá a bá ti ṣe lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, kọ́lọ́run kó san fún wa nílọ́po méje. Wọ́n tó bá ti lè ṣe irú àdúrà bẹ́ẹ̀, tó lè ṣàmì àdúrà bẹ́ẹ̀, ó kú oríire. Àkíyèsí ńlá òun là kórí ọ̀rọ̀ mi lónìí. Àdúrà wa pé 7 lóru àná o, lálẹ́ àná mọ́jú òru. Bless you sir, Baba Joseph, mo kí yín sir. Àdúrà pé 7 lénìí, ó máa di 8, 21 là ń lọ. By the time tá a bá fi máa parí 21 yẹn, iná ẹ̀ràn. Àwọn tó ní pé kò sí Ọlọ́run, àwọn tó sọ pé kò sí nǹkan tó ń jẹ́ àdúrà, wọ́n á fẹnu ara wọn, wọ́n á fi kó ọ̀rọ̀ yẹn jẹ ní nǹkan tó wà nílẹ̀ yìí. Tó ráwa kọ́ la fẹ́ ṣe, Ọlọ́run ló fẹ́ ṣe. Tiwa ni pé ká gbé ìgbésẹ̀ tó bá ti ní ká gbé ìgbésẹ̀. Má ṣọ̀lẹ o, wọ́n tó bá ti ṣọ̀lẹ, ogun dé nìyẹn. Àkíyèsí pàtàkì, kí ló dé tí mo fi pe ọ̀rọ̀ ìní ní àkíyèsí pàtàkì? Ẹ wo ìdìbò tí wọ́n ṣe lọ yìí. Ẹ ò ṣàkíyèsí ni wípé kó tó ṣe ìdìbò yẹn, àwọn kẹ̀kẹ́ ogun wọ̀lú. Mo kí yín Adébọ̀wálé Ṣọlá, ẹ ṣé. Ẹ má bínú, mo lè má lè dárúkọ gbogbo ẹ̀yin èèyàn mi o, torí mo rí i pé ẹ̀yin ẹni Ọlọ́run lẹ́yìn mi ká. Ẹ ṣàbíà pẹ̀lú mi bí bá ṣe mọ̀ ṣe. Ọlọ́run ọba ló máa ń pín ire fún yàn, ló máa ń ṣàpọ́nlé èèyàn. Èèyàn lè ṣàpọ́nlé ẹ o, kó dọ̀la kó dọ̀tí ẹ. Èèyàn lè ṣàpọ́nlé ẹ, èèyàn lè pariwo ẹ lẹ́ni kínú ẹ máa dùn, kó dọ̀la kó yẹ ẹ gbálẹ̀. Ayé lè gbé àga àpọ́nlé fún ẹ lójijì kí ìbínú Ọlọ́run kó kàn dànù. Ọlọ́run nìkan ló máa ń pọ́nni létí, kì í díbàjẹ́. Mo lọ́rọ̀ sẹ́yìn politicians díẹ̀díẹ̀ léni. Ẹ mọ̀ pé mi kì í bú yín, èmi kì í dẹ̀ ṣépè fún yín, ṣùgbọ́n Bíbélì ní rere la ó fi ń ré gbogbo ẹni tó gbà bọ̀dẹ̀. Yorùbá dẹ̀ bọ̀, Yorùbá ní ìrókò tó gbà bọ̀dẹ̀ bíbẹ́ la ó bẹ. Gbogbo ẹ̀dá tó ní Yorùbá ò ní sinmi, àga ògo àti ìsinmi wọn, àga ìfọ̀kànbalẹ̀ wọn ó laná, kò ní ṣe é tò mọ́. Èmi ò dárúkọ èèyàn o, ṣùgbọ́n gbogbo ẹ̀dá tó gbàgbọ́ wípé káwọn máa jẹ, káwọn máa mu, káwọn máa yó, káwọn dẹ̀ máa ní mẹ̀kúnnù lára nìkan ṣó.
Òun làwọn fẹ́ máa fi ṣògo. Ẹ ò ní ríbi bàjá, kò sí ọ̀nà mọ́, ẹ padà. Ọ̀rọ̀ díẹ̀ ni mo fẹ́ sọ láàárọ̀ yìí. Mo ní àkíyèsí ńlá. Ǹjẹ́ ṣàkíyèsí pé àwọn kẹ̀kẹ́ ogun kan wọ ìlú Èkó in particular, tọ́dẹ̀ promise wípé wọ́n wá ṣètò ààbò ni pé pẹ́kẹ́ òní kò ní gbin, pé gbogbo kólòbó àpò tó fẹ́ kó ìdìbò sí pé èèrà ò ní rà á? Ṣé bẹ́ẹ̀ náà lórí? Mo kàn ń béèrè ọ̀rọ̀ ni o. Ṣé bẹ́ẹ̀ náà lórí? Ṣé èèrà kankan ò ra gbogbo àpò tó kó káàdì ìdìbò sí? Ibo wá làwọn sójà yẹn ń bólẹ̀ rò pé wọ́n wà? Àkíyèsí pàtàkì, ọmọ Yorùbá, yá mi létí. Àkíyèsí pàtàkì. Tá a bá ń sọ̀rọ̀, alágbẹ̀dẹ ni o tó ń lu irin lójú kan, ó ní ohun tó fẹ́ mú jáde. Kì í ṣe àwa o, bí kò ṣe ẹni tó ọba tó ń darí afẹ́fẹ́. Ta lè yàn? Ẹ máa rí alóore èmi ajíṣẹ́ ní chọ́ọ̀chì báyìí, á gbà òyàn là kúrò lọ́wọ́ ikú. Ẹ fẹ́ rìnrìn àjò, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí. Á tún dijọ́ kejì àbíjọ́ kẹta, ẹ bá wọn nílé ijó. Ẹ̀mí tó fẹ́ lò wọ́n, ó ti lò wọ́n. Ọlọ́run tó ń lo ẹranko, Ọlọ́run tó lo kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù, kí lẹ fi ń ṣeré? Ẹ̀bẹ̀ mi sí Elédùmarè ní pé má ṣe mí lóhun èlò àlòpatì. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, Ọlọ́run ò ní ṣe lóhun èlò àlòpatì. Àwọn kan tó ń pariwo pé àwọn wòlíì yẹn, wọ́n ní kò ní síbò. Ṣé ẹ gbọ́ lẹ́nu tèmi bẹ́ẹ̀? Ṣé mi sọ fún yín rí pé kò ní síbò? Over a year ni mo ti sọ fún yín pé ìdìbò máa wà, ṣùgbọ́n ṣá, ìṣẹ̀lẹ̀ abàmì tí ò ṣẹlẹ̀ rí látijọ́ tí inception of Nigeria since 1960, mo lẹ́ máa rí. Ṣé ò tí ì máa rí? Èmi kọ́ bí ò ṣe ń tó ní kí n sọ. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi, ẹ ò ní jábọ́ lágbára Ọlọ́run, ojú ò ní tì yín. 10 ṣì ń bọ̀. Mo kí yín káàbọ̀, màmá ní Bọ́lájí. 10 ṣì ń bọ̀, ṣùgbọ́n ẹni tó bá ṣọ́ orí ẹ̀ lọ́lọ́run máa ṣọ́. Àwọn gòdògòdò yẹn, àwọn oníkàkí yẹn tẹ rò pọ̀ wọlé yẹn, wọn ò fún mi lórí ọ̀fẹ́ àti sọ̀rọ̀ jù. Tẹ́ ò tún rí mọ́ níbi tí wọ́n kóra wọn jọ sí yẹn, wọn ò kú o, wọn ò jẹ́ra o. Kò sí ní tó tí ì ṣe, wọ́n farapamọ́ ni o. Ó ní tó fẹ́ ṣe, ṣùgbọ́n Ọlọ́run máa gbé wa lékè. Kí lẹ fi ń ṣeré yìí? Gbogbo ẹ̀yin tí ẹ sọ wípé ibi agbára yín lẹ́yìn fẹ́ fi máa ní mẹ̀kúnnù lára, ẹ bẹ̀rẹ̀ sí ní jábọ́. Èmi ò mọ̀rọ̀ ẹni tó jẹ́ bọ́tẹ́ bẹ̀rẹ̀ sí ní jábọ́. Ṣùgbọ́n tó o bá jó lóṣèlú, o bá wà lẹ́kọ̀ọ́, o bá wà lóyìnbó, o bá wà nìbàdàn, o bá wà lẹ́kìtì, o bá wà lọ́ṣun, o bá wà lọ́ṣogbo, o bá wà lákùrẹ́, ibikíbi tó lè ń kó wà, Abẹ́òkúta ní, Ifẹ̀ ní, ibikíbi tó lè ń kó wà láyé, tó bá ti jẹ́ pé ọkàn ẹ̀ dára, bó jẹ́ APC, bó jẹ́ PDP, wàá rí tiẹ̀ ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ pé o wà ń bẹ̀, inú ẹ̀ ń dùn sí bí ìnira ṣe ń bá gbogbo aráàlú, tá àròwó ná, tí gbogbo obìnrin dolóṣó tán professional, títí kan ìyàwó ilé mi, tí gbogbo ọmọkùnrin di yahoo tán, ìtí ò lè ṣe yahoo, tí ò brilliant, tó bẹ̀rẹ̀ sí ní jábàgìgbà, tínú ẹ̀ dẹ̀ ń dùn, tẹ́ tún kó wọn, tẹ́ tún pa wọn, tẹ́ ń dá wọn sómi, tẹ́ tún lò míì lára wọn. Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní jábọ̀ yẹn, ò tún gùn kè mọ́. Ẹ ò ní rí bí bá já o. Ìran abomi sẹ́nu kì í rójú ráàyè fẹnufẹ́ná. Èní ló pé ọjọ́ kẹjọ tá a ti wà lórí gbólóhùn àdúrà yìí. Gbogbo yín pátá ẹ̀ ò ní rójú ráàyè. Ìdààmú lé ìdààmú, wàhálà lé wàhálà, ìdíwọ́ lé ìdíwọ́, àjálù lé àjálù ní orí gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ilẹ̀ Yorùbá a ò ní sinmi. Àwọn èèyàn wa ò fura lé nǹkan kan, a ò fura lé nǹkan kan, ṣe là ń bára wa jà. Èmi dẹ̀ máa ta yín jí láwọn area kan. For a very long time, many of us don't know there is a mission to depopulate Africa, the black race in particular. Many of us don't know. The most painful thing there is that many of Yoruba people, many of us, the blacks, we are not aware of this deadly pronunciation upon us because of religion and politics. Can you imagine? They use intimidation to give few of us, particularly some of our elders, they use intimidation to give them position, and they call them politician, all in the name of position. And they are using most of our leaders, giving them a title, politician, because of position, to destroy and deregulate the glory of God among us. Because of position. Because our people want post. Àwọn èèyàn wọ́n kóra wọn jọ, wọ́n rí i pé ah, àwọn blacks yìí wọ́n great, tá a bá disturb wọn, Wọ́n máa gbàkóso ayé. Ẹ jẹ́ ká dí wọn kù. Ó wá torí ipò, ó wá mú àwọn kan láàrin wa, láàrin àwọn olórí wa, àwọn tó rí tí wọ́n smart láàrin wa, àwọn tó rí bí aṣáájú wa, ó wá kó wọn síwájú, ó fi wọ́n joyè. Bí ìgbà tó wà pé nínú school, nínú secondary school ń bẹ́ẹ̀ lọ, ṣé ẹ ti gbàgbé ní secondary school, wọn ní ó yá, Olú, you are the class captain. Jacob, you are the class captain. Monisola Mojí, you are the class captain, you are the lady captain. Àyẹ̀wò àlọ́ ṣe máa ń pè monitress. Ara wọn náà ni o, bọ̀tọ́ lọ́ọ́ rí pé òun jáfáfá díẹ̀, tíṣà mi lè lọ sọ́jà, wàláì, ayọ̀jáde á ní tí n bá gbọ́ pẹ́ńkẹ́ gbogbo yẹn dojú bolẹ̀, mò ń bọ̀. Á kó wọn sínú ìpayà, á ní máa kọ́rúkọ noise maker kí n tó dé. Òun lọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nípò tó pera wọn ní politician láàrin wa lẹ́ni. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ò jẹ́ iṣẹ́ fún alálẹ̀. Àwọn alálẹ̀ ló ń bínú sí yín o. Ẹ ẹ̀dẹ̀ tí ì rí nǹkan kan, ẹ ò tí ì rí nǹkan kan, ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Ẹ máa bára yín jà gan dé gẹ́gẹ́ tó. Ẹ ò ní mọ̀ gbàtẹ́ máa bẹ̀rẹ̀ sí ní bára yín jà, ẹ kàn máa kọlura yín ni. Ẹ máa jà gan o. Àwọn alálẹ̀ ti dé láti gbàkóso ilẹ̀. Elédùmarè dé láti ṣèdájọ́ ayé. Àwọn pásítọ̀ àtàwọn churches ló ṣì ń dùn mí fún jù tá à ń pariwo báyìí tẹ́ ní kò yé yín. Ṣẹ́rí nínú ìṣípayá yẹn ìgbà tó gbé dé, ẹ gbọ́ dáadáa, mo sì máa sọ bọ̀tí mi tí ní sọ́nsìn. Ọ̀pọ̀lọpọ̀ chọ́ọ̀chì, àwọn gòdògòdò oníkakí, wọ́n na àwọn èèyàn gan o, wọ́n dẹ̀ ṣe àwọn èèyàn léṣe, wọ́n kó àwọn míì lọ. Àfà wọn tí wọ́n ti dára wọn mọ̀ tó dúró déédéé, àwọn tó dúró pé àwọn nìkan ló borí o. Mo sì ń bọ̀rọ̀ bọ̀ ń bẹ̀, kò tí ì yà. Tẹ́ ẹ bá sùn, ẹ̀yin pásọ̀ tẹ́ dá wa dá tá à ń pariwo, a ní kìlú má dáa, a ò sí níbi pé kìlú pín, a ò sí níbi pé kólóṣèlú má ṣe. Ohun tá à ń sọ ni pé ìnira pọ̀ jù. Wọ́n ń dá àwọn èèyàn wa lóko, wọ́n ń jí àwọn èèyàn wa gbé, àwọn ìyá wa, àwọn bàbá wa, gbogbo nǹkan oko wọ́n fẹ́ràn jẹ́ tán. Ọlọ́dẹ tó bá rẹ́ran pa ní ìsìn níbi tá a dé yìí, ògbójú ọlọ́dẹ ni, ó ní nǹkan tó ń lò. Mí ní parọ́ fún yín. They are using intimidation because of position to bring pollution among us, giving few of our elders entitlement, labeling them politicians just because they want to fulfill a bad mission on the blacks and in Africa. And what is their bad mission? To depopulate us. But God will not permit you people. Ṣé the best solution of this ni wípé the few people who are not under their illusion, àwọn ènìyàn díẹ̀ tí ò sí, kí ni mo kí lá ń pè ní illusion? Ìbòjú òdì, ìbòsí tó pè ní ẹ̀kọ́ tó fi bo àwọn ènìyàn lójú, òun ló ń jẹ́ illusion. Irọ́, myth, àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ tó ló ṣẹlẹ̀ tó create. Àwọn díẹ̀ tí ìbòjú òbò lójú tó dúró dán, tó dúró sáńgbá, àwọn nìkan ló máa lè bọ́ lábẹ́ ogun yìí. Bọ́ ṣe bọ́ lábẹ́ ogun àwọn tó wá kọ́ àwọn baba ńlá wa lẹ́rú, tó gbé ẹ̀sìn wá, tó gbé òṣèlú wá, tó ń kọ́ hospital, tó ń gbé gíláàsì fún wọn, tó fi ń gbalẹ̀. Àwọn díẹ̀ tí ò torí position, tí ò torí ipò tara wọn nígbà yẹn, tí wọ́n padà lọ gbé nǹkan tó ní nílé láti wá fi lé àwọn tó wá kógun jà lù wọn lọ, àtàwọn àti amọ̀tàǹkì padlock lásán ni wọ́n ká mọ́ mọ́tò mi tí mọ́tò lè ṣiṣẹ́ mọ́. Àwọn yẹn, irú àwọn ìran yẹn, àwọn tí mo júwe fún yín níjọ́sí pé wọ́n rìn ìrìn àrè, irú wọn yẹn ló máa padà gbára wọn. Àwọn ni wọn ò sí lábẹ́ illusion, excuse me, àwọn ni wọn ò sí lábẹ́ illusion politics and religion today. Mi ní parọ́ fún yín o. We have a lot to tell ourselves. Àkíyèsí ńlá. Ṣé mọ̀ pé mo sọ ní nǹkan bí ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn, tí n bá ṣe mistake, ẹ̀yin tẹ́ ẹ bá rántí, pé afẹ́fẹ́ ńlá kan fẹ́ fẹ́ kọjá nílùú Èkó. Ẹ̀yin tí ẹ bá rántí, number one, ẹ lọ kọ́kọ́ múra, ẹ má dẹ̀ múra láwọn jù, ẹ wà nínú ẹ̀mí ṣá. The earlier we become one, ẹ gbàgbé pé èmi ti Tinubu, èmi ti Ọ̀ṣítẹ̀lú, èmi ti Christian, ìwọ ti Muslim, èmi ti Ìgbòho, èmi ti Gani Adams, èmi ti Tinubu. Ẹ lọ gbàgbé ẹ, gbogbo ọmọ Yorùbá, kó tó léètì jù. Èkó tó jábọ́ lọ́wọ́ yín yẹn, àmì kékeré kọ́ o. Ẹ má tọ́ra yín jẹ o, àmì kékeré kọ́. But mi ní pariwo fún yín jù.
Kálá ìgbọràn má bàa fura kó ba lè jẹ̀yà ẹ̀. Mo dẹ̀ ń pariwo, ṣùgbọ́n ọ̀tọ̀ nǹkan táwọn ọ̀pọ̀lọpọ̀ ń pè é ìgbé nífẹ̀ẹ́ ní tí a kò fi iṣẹ́ rán tó jẹ́ o. Àánú Ọlọ́run kó máa bá ẹni tí a fi rán tó dẹ̀ jẹ́ bá a ti rán. Mo ń sọ fún yín pé Fúnkẹ́ Akíndélé, wọ́n ní má sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Ah! Ọ̀rọ̀ gbénú mi ṣe ra rẹ lógo, ọ̀rọ̀ gbénú mi ṣe ra rẹ níre, ọ̀rọ̀ má tì mí ṣubú, ọ̀tá mi ní ó bìlúlẹ̀. Ẹni tá a rò pé kò lè pàgọ́, ó padà kọ́lé alárinrin. Ẹ ti mọ̀ pé òwe lọ̀rọ̀ tèmi máa jẹ́. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ń bọ̀ lẹ́kọ̀ọ́. Mi mọ̀ bóyá ẹni tó rántí. Màmá ní Bọ́lájí ṣe wà ń bẹ̀, Ògo Ìmọ́lẹ̀ ṣe wà ń bẹ̀. Ṣe rántí pé ìṣẹ̀lẹ̀ ńlá kan ń bọ̀ lẹ́kọ̀ọ́? Message yẹn jáde, ìṣẹ̀lẹ̀ ńlá kan ń bọ̀ lẹ́kọ̀ọ́. Ṣé inú ilé tí mo wà lẹ́yìn ló jẹ́ kójú mi rí báyìí? Kọ́ má lọ sọ kí èmi náà, kí ọ̀nkù mi má lọ sọ kí èmi náà ti lo cream o. Mi ò lo cream, adé àgbọn lèmi ń lò ó. Ọlá Olúwa ni mò ń jẹ, ọlá Olúwa ni mò ń jẹ. Ìrànlọ́wọ́ ẹ̀dá bá dúró, tí wàá bá lókè abẹ́rẹ́. Àníbọ́lájí, ọlá Olúwa ni ò ń jẹ. Ẹ ṣe jàre, kílẹ̀ wí? Wọ́n ní bẹ́ẹ̀ ni sà, ojú òní tì í. Méjì lọ̀rọ̀ yẹn pé ìṣẹ̀lẹ̀ kan á ṣẹlẹ̀, àwọn ará Èkó á sọ pé àwọn ò ṣe Nàìjíríà mọ́, fúnra ara wọn ló máa sọ bẹ́ẹ̀. Mo ní kẹ́ ẹ múra ńgbà yẹn ni mo fi ní ẹ má bá Yorùbá Nation jà àjàdíjú. Ìfẹ́ ló wà, ìfẹ́ ní kẹ́ ẹ já lò. Ògo Ìmọ́lẹ̀, kílẹ̀ wí sà? Ìfẹ́ ní kẹ́ ẹ lò, torí àsìkò kan ń bọ̀, ẹ máa wára yín. Ṣáwúsá lẹ fẹ́ ní kó wá ràn yín lọ́wọ́ ni? Ṣé Ìgbò lẹ fẹ́ ní kó wá ràn yín lọ́wọ́ ni? Mo tiẹ̀ tún gbọ́rọ̀ kan láìpẹ́ yìí pé some of the movement tí àwọn kankan lára wa ń ṣe lórí Yorùbá Nation yìí, wọ́n ní initiative àwọn Ìgbò ni. But ibẹ̀ kọ́ lèmi ń bọ̀rọ̀ lọ. At least mo rí initiative ti bàbá wa Májàsọ́lá Ìgbòho Ṣá, mo rí ti initiative ti màmá mi Mọ́dúpẹ́ Ọlá Onítìrí, mo sì rí táwọn méjì yẹn, mi wọn bí táwọn ti Ìgbò ti wà. Mo dẹ̀ ń sọ pé nǹkan tí màmá Onítìrí ń sọ yìí, ìdí tèmi ò ṣe lè kàn déédéé kọlù yáyàn àbí bú yáyàn àbí ṣàìdá sí yáyàn nígbà tí ó ṣẹ̀ mí, mi dẹ̀ ní ṣàṣọ̀rọ̀ kọ́rọ̀ jẹ́. Ó ní pé most of the things tí yáyàn ń sọ gbà tí gbogbo èèyàn ń pariwo wọn ní dìbò, wọn ní ṣe kinní kan kò jọ. Some people are just olú Ọlọ́run, àwọn olú Ọlọ́run. Ẹ ṣé, Adédayọ̀ Ibrahim, mú kí ọlá Jésù òkè mà. Some people are just dumbfounded under a crossed eye. Ojú tí wọ́n dì, ojú tí wọ́n fi igi bò lẹ́lòmíì ló ti ń gan pa, ló ti kò mọ nǹkan tó wà níwájú òun. Tó bá dẹ̀rẹ̀ ni tó bá là ẹ̀ lọ, gbogbo akọ́lá máa kangi mápá, gbogbo akọ́lá máa kọrin mápá, gbogbo akọ́lá máa ní mọ́sù, gbogbo akọ́lá máa lọ máa jẹ̀ṣẹ́ la máa kàn kirikiri. No, ẹlòmíì wà, ọ̀rọ̀ ọgbọ́n la fún. Ẹlòmíì wà, kò tiẹ̀ lọ́rọ̀ ọgbọ́n, kò sọ̀rọ̀ tó fẹ́ sọ tó nítumọ̀ bọ̀. Tó bá jí, tó bá ní, "Daddy, mo lálàá, mummy, mo lálàá," tẹ́ ẹ bá fi ṣeré, wàá bá rẹ inú agbami lójijì. Àìmọye ìyàwó tó wà tó jẹ́ pé omi ni, kò lágbájá, bẹ́ẹ̀ rán iṣẹ́ agídí kan máa ṣubú nísinsìnyí. Ṣùgbọ́n tó bá sì wà nínú ilé ẹ̀, àánú á dẹ̀ máa fọhùn lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn ẹ̀dá kan wà tó bá pàdé wọn, ó lè má léèyàn, ó lè má ní nǹkan kan, ṣùgbọ́n torí pé ó ṣàánú ẹ̀, àṣírí tiẹ̀ náà dẹ̀ máa bò. Gbogbo èèyàn kọ́ ló máa já lágbára, gbogbo èèyàn kọ́ ló máa já kíkanjú. A gbọ́dọ̀ mọ ẹ̀bùn fẹ́lẹ́bùn, a gbọ́dọ̀ mọ ibi tí àṣírí ta fún ní kálukú dé. Ni mo sọ pé kí Yorùbá should be one. Ẹ gbàgbé ọ̀rọ̀ ẹ̀sìn ẹlẹ́yàmẹ̀yà, ẹ gbàgbé ọ̀rọ̀ òṣèlú. Báwo la ṣe fẹ́ meet up task tọ́lọ́run gbé sílẹ̀ síwájú wa, síwájú àwọn baba ńlá wa? How do we meet up? How do we meet up? Ìṣẹ̀lẹ̀ kan bọ̀ o, ẹ̀yin ará Èkó, wọ́n gbé wá clearly ní ẹ ò rí bí gbégbá. The only thing ni pé kẹ́ humble, ìgbéraga ọkàn yín kẹ́ ẹ sọ kalẹ̀. Ẹ má búyàn, ẹ má rẹ́ nìkan kan lọ́ta.
Torí ẹ máa need masses, ẹ máa need èrò ní tó ń bọ̀ yìí. Fúnra yín lè máa sọ pé, ah, ní tó wá délẹ̀ yìí, ẹ ṣe Nàìjíríà mọ́, ẹ fẹ́ dá dúró. Ẹ kọ́ sílẹ̀, ọ̀rọ̀ náà tún jáde lọ́sàn-án yìí. Ìgbà tẹ́ sọ pé, ìgbà tó sọ pé ẹ ní dìbò, ṣé mi bá wọn sọ pé ẹ ní dìbò? Mo sọ pé ẹ máa dìbò, ṣùgbọ́n ṣé ẹ máa rí nǹkan abàmì tí ò ṣẹlẹ̀ rí? Sample dẹ̀dẹ̀ ṣe ń rí. Tí ẹ ò bá farabalẹ̀, tẹ́ bá lọ lo agídí tàbí tẹ́ bá lọ lo ipá lórí nǹkan tó wà nílẹ̀ yìí, àwọn youth tẹ́ ń wò yìí, ẹ má jẹ́ kí n parọ́ fún yín o, kò síbi tẹ́ fẹ́ gbé gbà o, ọ máa get yín o. Ẹ má believe pé ẹ lè da nǹkan rú àbí pé ẹ lè lo agbára kan. Odù tó ń jáde sí yín lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé kẹ́ maintain champion yín. Ọlọ́run fúnra rẹ̀ ló dé o, kì í ṣe èèyàn. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn bá ṣẹlẹ̀, yín fúnra yín máa rí, ẹ̀yin fúnra yín máa rí. Kẹ̀dẹ̀ múra kó má di wípé kí lórúkọ máà tó wà àti Fúnkẹ́ Akíndélé jọ ń gbégbá ìbò yìí? Kí lórúkọ máa yẹn? Mr. Jendol. Ẹ múra. Ọwọ́ tó nípọn, ó fẹ́ yí ọwọ́ padà. Tí Elédùmarè bá dẹ̀ sọ pé òun dé, òun fẹ́ ṣiṣẹ́, ẹni tó bá lóun fẹ́ yí ọwọ́ Elédùmarè padà, àtọrùn òun fúnra ẹ̀, àtọwọ́ ẹ̀, gbogbo ẹ̀ ló máa yí lẹ́ẹ̀kan ṣo. Ibi tẹ́ ẹ fojú sí, ọ̀nà ògbàbẹ̀. Bíbélì jẹ́ kó yé mi wípé òtítọ́ inú, òdodo, ó gbé orílẹ̀-èdè, ó gbé wọn lékè, ó gbé wọn lékè pàápàá gẹ́gẹ́ bí ọyẹ́ ti ń borí ooru ni o. Ṣùgbọ́n ilékílé tí ó ń tẹ̀jẹ̀ aláìlẹ́ṣẹ̀ lọ́rùn sílẹ̀, tí ò láàánú àwọn mẹ̀kúnnù, tó rí ń ta gbogbo èèyàn, tó ní kálukú ń ké kiri, ah, eku ilé bẹ́ẹ̀ kì í ké bí eku, ẹyẹ ilé bẹ́ẹ̀ kì í ké bí ẹyẹ. Mo kí yín, Deborah Tèmítọ́pẹ́ ṣe tó ẹ múra. Ètùtù kan ṣó tẹ́ ẹ lè ṣe tọ́ ní kèmí sọ fún yín ó ní pé kí ni o, ẹ tètè lọ túbá lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ọ̀nà tẹ́ bá lẹ fẹ́ gbà láti ṣe màgòmágó nínú agbára, ẹ má jẹ́ kí n tàn yín, ẹ má máa yọ̀ ṣubú o. Tẹ́ bá dẹ̀ lẹ lágbára, ẹ nímọ̀, ẹ léèyàn, ẹ lè nìṣó ńlẹ̀. Ọlọ́run ló dé. Ọwọ́ ńlá ń pààrọ̀ ọwọ́ kọ́wọ́. Bẹ́ẹ̀ ni ohun tó kọ nìyẹn. Èmi ò ní kẹ́ má bu mi, mi ò ní kẹ́ má sọ ẹ kí ló tiẹ̀ máa ń sọ ní Nàìjíríà ń gbà yẹn? Wọ́n á ní pé freedom of speech, anybody lè sọ̀rọ̀, ọ̀fẹ́ lóhùn. Bọ̀dẹ́ bá sọ tó ju tèmi lọ, tẹ́ bá kàkí ń dá lóhùn mọ́ láwọn tí màá lọ gbé pàdé yín kí wọ́n á fún yín lésì. Ẹ̀dùn ọ̀pẹ́ nǹkan tó bá ti jọ gẹ̀dẹ̀ lọ, èmi ò ní lè jẹ. Ọwọ́ ńlá ó ń pààrọ̀ ọwọ́ kọ́wọ́ lọ́wọ́. Ibi tọ́rọ̀ yẹn tó parí sílẹ̀ nìyẹn, ibi tí màlíkà yẹn ti fò nìyẹn. Ẹ lọ múra. Dẹ̀mú àfàsìkò ibẹ̀ yín tẹ̀ ń ṣe Yorùbá Nation, tẹ̀ ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation. Ọlọ́run ló délẹ̀ Yorùbá o, kì í ṣọgbọ́n orí anybody o. Ó kàn ń lu àwọn èèyàn ni o. Mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ ṣe sùúrù, kí Yorùbá Nation ṣe sùúrù lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní àárín ibi tá a wà yìí, àwọn tó níṣẹ́ gangan ti bọ́ sójú iṣẹ́, wọ́n ti dé, wọ́n ti wà lójú iṣẹ́, wọ́n rìn lọ́wọ́, wọ́n ń to gbogbo ẹ̀ lọ́wọ́. Kó ní kálukú gbájúmọ́ nǹkan tó bá gbé dání, gbájúmọ́ nǹkan tá a gbélé ẹ lọ́wọ́, gbájúmọ́ nǹkan tí ẹlẹ́dàá gbélé ẹ lọ́wọ́ látòdì ọ̀run wá. Má nàgà, má wo iṣẹ́ oníṣẹ́, má wo aago aláago. Ntọ́ gbélé wọ lọ́wọ́ ṣe security ní gbájúmọ́. Ntọ́ gbélé wọ lọ́wọ́ ṣe kó pariwo ní tí àwọn èèyàn bá ti fẹ́ ṣe gbájúmọ́. Ntọ́ gbélé wọ lọ́wọ́ ṣe kó máa sign document, kó máa kọ lẹ́tà sí nations to nations láti máa create awareness pé Yorùbá ń bọ̀ ní gbájúmọ́. Ntọ́ gbélé wọ lọ́wọ́ ṣe láti dúró bí fighter, bí defence, wípé kógun àjèjì má wọ àdúgbò ẹ, kógun àjèjì má wọnú ìlú ẹ, bó tilẹ̀ kí wọ́n pọ̀ tó, gbájúmọ́ roko mọ́. Ntọ́ gbélé wọ lọ́wọ́ ṣé kó máa ran àwọn ọ̀dọ́ lọ́wọ́ ládùúgbò, gbogbo àwọn tó fẹ́ ṣe rere tí ò ságbára fún, tí ò sówó lọ́wọ́ wọn, gbogbo àwọn tó fẹ́ ṣètò ààbò tí ò sówó lọ́wọ́ wọn, àwọn tó fẹ́ ṣètò oúnjẹ, tó fẹ́ ṣètò oko tí ò sówó lọ́wọ́ wọn, ṣé ohun tá gbélé wọ lọ́wọ́ ni kó máa ràn wọ́n lọ́wọ́ ni? Gbájúmọ́, má fi iṣẹ́ tiẹ̀ sílẹ̀ lọ ṣiṣẹ́ oníṣẹ́. Ẹni tó bá fi iṣẹ́ tiẹ̀ lẹ́ǹsìn tó lọ ṣiṣẹ́ oníṣẹ́, be you at home or you are in diaspora, ẹ máa jábọ́, ẹ ní ríbi dúró sí, kò ní sí àyè kankan fún yín. Bẹ́ẹ̀ lolúwa sọ.
Ẹ̀yin màmá tó wọ̀nù mi pé kí n má sọ̀rọ̀ jù, kí n má sọ̀rọ̀ mọ́, tó bá possible kí n má ṣe broadcast kankan mọ́. Ẹ̀yin lẹ́ni jẹ́ kí n jíṣẹ́ tó kù kí n jẹ́ o. Ọ̀rọ̀ sì pọ̀ o tó yẹ kí n sọ o. Báwo làwọn ènìyàn ṣe máa fi ẹ́ sí abẹ́ ìdè tí wọ́n wá tún yan àwọn tó tún jẹ́ ẹ̀gbọ́n ẹ àbẹ́ni tó jẹ́ bàbá ẹ pé kó máa ṣọ́ ẹ tọ́, torí pé wọ́n fún wọn lóúnjẹ ẹ, tínú ẹ máa dùn? Bẹ́ẹ̀ lọ́rọ̀ ìran Yorùbá ṣe rí. There is a video tó sọ pé let us decrease them because they have much mineral resources. Ẹ lọ wo àwọn ọkùnrin wa, ẹ wo iṣẹ́ burúkú tó ń fún wọn là kọjá. Ẹ lọ wo tó ń kó wọn sí jù. Wọ́n ní ìmí tó bá jàjà, tó bá criminalize ẹ pé ó ti ṣẹ̀ sí kíní kan, wọ́n níbi tó máa lọ fi sí, wọ́n ní ice pọ̀ ńbẹ̀ débi pé sperm ẹ̀ gan ò ní lè profo. Tó bá filẹ̀ níjọ́kíjọ́, tó bá sílẹ̀ báyìí, sperm ẹ̀ ò ní lè dánmọ́ mọ́. They don't want us to produce. They don't want production. They want to depopulate us. They want to disorganize us so we not produce more. They don't want blacks. Ọ̀dọ̀ wa dẹ̀ láyé ti bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́ni yìí, ibi tí màá lè sọ dé ni, torí iṣẹ́ ṣì pọ̀ fún wa láti ṣe, ìrìn àjò ṣì wà nílẹ̀ fún wa láti rìn. So mo fàsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ pé church owners, ẹ̀yin tẹ́ jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tẹ́ níjọ, àsìkò yìí kò sórun mọ́ o, ẹ yé sùn o. Psalm 109 là ń lò. Ẹ kà sórí àbẹ́là, ẹ buyọ̀ díẹ̀ sẹ́nu ọ̀nà. Ibi ò gbúdọ̀ wọlé mi, ibi ò gbúdọ̀ wà àdúgbò mi. Olúwa, dá ibi padà fún níbi. Jẹ́ kí wọ́n máa kú fún òǹgbẹ, jẹ́ kí ọmọ wọn kó di aláìní bàbá, jẹ́ kí àwọn aya wọn kó sunkún opó. Gbogbo ẹ̀dá tó sọ pé ọkàn wa ò ní balẹ̀, ogun ọ̀run, ọkàn wọn ò gbúdọ̀ balẹ̀. Gbogbo ẹni tó rú ibi sí wa, tó fẹ́ tà wá sóko ẹrú nílẹ̀ Yorùbá, ìgbésẹ̀ wọn kò gbúdọ̀ jọ, ìmọ̀ wọn kò gbúdọ̀ dúró. Ẹ gbàdúrà yẹn gan gidi ni o. Another solution ni pé ẹ lọ kọ́ bí a ti ń gbọ́ nǹkan tí àwọn ọ̀dọ́ ń sọ. Listen to the youth. Ẹ̀yin bàbá yìí, ẹ listen to the youth. Ẹ̀yin màmá yìí, ẹ listen to the youth. That's one of the reasons, criteria tí èmi rí lára màmá wa, màmá Onítìrí. I don't know what many of you are seeing in her, but nǹkan tó bá fẹ́ rí, everybody have opposite and negative, singular, plural lọ́rọ̀ wa. Èyí tó bá fẹ́ rí lára èèyàn ló máa rí. Tó bá pè nǹkan burúkú ló fẹ́ rí lára èèyàn ni wọ́n máa rí. Tó bá pè nǹkan rí tó wà lára ẹ̀ ló fẹ́ máa rí. Tí gbogbo èèyàn bá rí nǹkan rí yẹn, ìwọ máa rí. Ẹ jẹ́ ká kọ́ bá ṣe máa rí nǹkan rí lára wa, kó yé jẹ́ gbogbo ìgbà làwọn máa rí nǹkan burúkú lára ara wa. Gbogbo ọ̀nà tẹ́ bá rò pé lè fi ṣe màgòmágó, kò sọ́nà mọ́. Solution ni pé ẹ lọ gbọ́ kí ni nǹkan tí àwọn ọ̀dọ́ gangan fẹ́, ibo lẹ ti ṣẹ̀ wọ́n. Àìjẹ́ bẹ́ẹ̀, nǹkan tẹ́ ń fà yìí, gọ̀ǹgọ̀ tẹ́ ń fà yìí, tó bá délẹ̀, ẹ ò ní lè dúró. Gbogbo ẹni tẹ́ believe pé àwọn òyìnbó kan ń bọ̀, ìrọ̀lẹ́ ń pa. Òyìnbó wọn kò ní ṣe nǹkan fún yín. Tó òyìnbó bá máa wá liberate wa nílẹ̀ Yorùbá, wọ́n á sì liberate àwọn Biafra, ẹ̀mí tó ti kú mbẹ̀. Wọ́n á sì liberate wa nígbà Lekki toll gate, EndSARS, gbogbo ẹ̀mí tó ṣòfò ńbẹ̀ kò yẹ lọ́tẹ̀ ọ̀nà ọjọ́ wọn lọ court. Onídàájọ́ ayé ń dá sí kìnìún, onídàájọ́ ayé òfò, kí ló ti wá rí ṣe sí? Wọ́n tún lọ́nà àwọn kan wá kọ́ wá investigate láti international kìnìún kan ọ̀pọ̀n pé bọ́ ṣe jíbò gbé tó sọ pé sójà kan máa gbèjà sí sójà kan kò gbèjà. Àwọn tó tún lọ wá sí international investigate, wọn ò tún rí nǹkan gidi kan sọ bọ̀rọ̀ bọ̀rọ̀ náà. Àgbà táwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ pariwo ṣọwọ́n níṣẹ́ làwọn èèyàn sọ pé everything wà natural, everything is okay. So òyìnbó rí tiwa rò, bọ́ ṣe máa jẹ wá lọ lọ́mọ máa rò. Àwọn bàbá wa lóko ló máa padà dìde jàjà yìí. Àwọn aṣáájú wa ọ̀pọ̀lọpọ̀ tó ti wà nínú politics ti pẹ́, ìmí sì ń padà bọ̀ tó máa wà disappointed, tó ń bọ̀ wá gbèjà wa. That's why stop bullying anybody. Ṣé ẹ rí nǹkan míì ṣe ni? Ẹ ní content àfi kẹ́ máa bèèbù ni. Ó mà wá ga báyìí, ó mà wá lágbára, kọ́ ló mà wá ṣàánú wa. Ẹnìkan sọ̀rọ̀, ó ní káwọn òyìnbó tó lè dá sọ̀rọ̀ lù àwọn bíi 9 million wọ́n á ti kọ́kọ́ kú. Tí nǹkan bíi 9 million ò bá tí kú, òyìnbó lè dìde. Ẹ rí i pé lórí burúkú lẹni tó sọ̀rọ̀ yẹn àtàwọn òyìnbó tó sọ̀rọ̀ ẹ̀. Tí 9 million bá ti kó nílùú ìlú, mélòó ló wá kú? And they are just after depopularizing us. Tí 9 million bá kú, Bàbá tí wọn ò ṣe tí kan nu wọn tí wọ́n bá kú ikú tí ò yẹ kẹ́ ṣe mistake gbá wọn lójú gan, tẹ́ ẹ̀ bá tó bá strong, ẹ̀wọ̀n ló máa kú sí. Wọn ní olùgbà tí 9 million bá kú, ṣé olùgbà tí 9 million bá kú yẹn lè fẹ́ dúró lé? Àwọn bàbá wa tó ní nǹkan tó fi ń fa òjò, tó ní nǹkan tó fi ń ṣọ́ ìlú, àwọn bàbá tó yẹ pé mi ìṣọlọ́dẹ, ó dẹ̀ ó ń ṣọ́ odidi estate, ọ̀dẹ̀ ní mọbi tó sùn sí, gbogbo bẹ̀dẹ̀ lẹ́rẹ̀ tí máa rí lẹ́tí máa rí iṣẹ́ ọwọ́ ẹ̀ pẹ́kẹ́ ò ní pín bẹ́yàn kan bá rìn tí ó yẹ kó rìn bẹ́ẹ̀, ó máa gbálẹ̀ mọ́jú ni kọ́ tó 1 million. Àwọn iṣẹ́ yẹn ṣì wá o. Ṣe ni kẹjá wa nígbà tí 9 million bá kúrò, ìbò máa tó dìde. Fídíò yẹn ṣẹ̀ṣẹ̀ wá ń yé mi pé àwọn fẹ́ depopularize blacks. Ẹ dẹ́ rí pé màmá yẹn ń sọ̀rọ̀ kan, màmá yẹn ní àwọn ọ̀dọ́, màmá yẹn ṣà ń pariwo, "Ẹ̀yin ọ̀dọ́, ẹ dìde, èmi ti ṣe tèmi." Mo sọ pé tí n bá ti ṣe tèmi, tí mo ti gba document, ẹ̀yin náà ẹ ṣe tí àwọn kan ní fake. Èmi ò mọ̀ bóyá fake, bóyá rọ́, but n tó ṣà ń sọ lèmi ń sọ. Ok, mánu òbí yẹn ṣèbọ̀dọ̀ ni, ọ̀dọ́ ní náà. Mo dẹ̀ ń sọ kíní kan fún yẹn, dìímú sọ́wọ́ sí. Nàìjíríà ò parẹ́. Gbogbo ẹ̀ tẹ́ Nàìjíríà parẹ́ ní ọmọ Nàìjíríà, ẹ̀ ń tọ́ra yín jẹ ni. Nàìjíríà ṣì máa wà even tí Yorùbá bá dúró. Yorùbá nìkan dẹ̀kọ́ ló máa dúró, Yorùbá nìkan kọ́ ló ń lọ. Ìlú bíi mẹ́rin, mẹ́ta, márùn ló máa jáde. Ìlú sì máa jáde kúrò Nàìjíríà gan. Nàìjíríà máa wá kéré. Ẹ̀yin Ògùn Adúláwọ̀ náà wà ń bí ẹ̀yin náà. Ó tójọ́ mẹ́ta, honourable ẹ̀, ó tójọ́ mẹ́ta àtijọ́ ń gbọ́ra wa. Ṣé gbàgbé ìṣípayá yẹn bó ṣe lé ẹ̀ dáhùn? Nàìjíríà máa kéré, ọ̀pọ̀lọpọ̀ ìlú máa jáde ńbẹ̀, ṣùgbọ́n kì í ṣe ọ̀nà tọ́pọ̀lọpọ̀ wa ń gbà yìí, kì í ṣe ọ̀nà agídí. Ó call for wisdom, kò dẹ́ ń ṣe nǹkan warawara, kì í ṣe ogun now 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 ní ìsinyìí. No, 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 it take processing. Gbogbo àwọn tẹ́ ń bú, ọ̀pọ̀lọpọ̀ wọn rẹ̀ rèé, a sì máa nídìí ara wa. That's why tẹ́ fi sọ pé ẹ̀wẹ̀wẹ̀ ò mọ bí tí mo dúró sí. Ẹ lè mọ bí tí mo dúró sí o, àfàwọn tó bá níyè nínú nìkan ló lè mọ bí tí mo dúró sí. Ṣé mọ̀ pé tá a bá gba Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ìjà sì ń bẹ́ ńlẹ̀ tá a sì máa lọ jà, tó dẹ̀ yẹ ká ti máa yanjú sí kó tó dìgbà yẹn. Mo gbọ́ àfa kan tó àfa yẹn sọ̀rọ̀ pé láti ṣèbí ẹ sọ pé Òkè Ògùn, pé Ọ̀yọ́ ni wọ́n. Látijọ́ tó Òkè Ògùn ti pera wọn ní Ọ̀yọ́, tẹ́tí má jí wọn mọ́ Ọ̀yọ́ pé abẹ́ Ọ̀yọ́ ló wà. Ó di ẹ̀ mélòó tí Òkè Ògùn tọ́jọ́ lápá àwọn wà lábẹ́ Ọ̀yọ́ rí? Ẹ̀rí pọ̀rọ̀ ńlá wà ńbẹ̀. Bàbá yẹn láti máa sọ pé ìfún tẹ bá pín gan, ẹ tún ṣe máa máa pín lọ náà ni, máa máa jà lọ náà ni. Bó tiẹ̀ jẹ́ pé ó sàn ká pín, kó ní kálukú mọ ibi tó dúró sí, kó mọ bóyá fẹ́ ṣọ́ oko ẹ̀, bóyá fẹ́ tọ́jú ilé ẹ̀, tọ́jú àdúgbò ẹ̀, ju ká kàn pọ̀pọ̀ yà ká máa jẹ̀yà lọ lábẹ́ ìlú kan. So that's a bit message I have for us today. Àkíyèsí ńlá, ẹ má ti sùn. Àwọn oníkakí onígòdògòdò tẹ déédéé rí tẹ̀ torí wọn mọ́ yẹn, strategy ni, kò dẹ̀ lè work. Elédùmarè ló fẹ́ jà káwọn ará Èkó dẹ̀ múra, ọwọ́ fẹ́ pààrọ̀ ọwọ́. Ẹni tó bá dẹ̀ fẹ́ lo màgò mágó máa tẹ́. The only solution fẹ́yìn alágbára Èkó ó ní pé kí ni o, ẹ humble ara yín. Ìgbéraga ti pọ̀ jù, ẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ nípa ẹ̀yin lọ́lọ́run. Olówó kì í ṣọlọ́run, àṣírí ẹ̀ bò ní. Kò sí nǹkan téèyàn ní láyé. Ìjọ tó bá ti kú, ìjọ yẹn ló ti di ẹran ìdín. Iṣẹ́ tó bá ṣe sáyé ńgbà yẹn, kì í ṣe ẹnu tó ń fọ́nbù, kì í ṣe gìràgìtà kìtàkìtà, mo lè dà, mo lè dà, mo lè gùnkè, mo lè sọ, mo jẹ́ báyìí, mo jẹ́ bákan. Ìyẹn ò ṣe nǹkan kan mọ́. Iṣẹ́ àwa máa jẹ́ ẹlẹ́jọ́ nínú sàárè. Bóyá wàá padà dì mọ́lẹ̀, bóyá wàá di ejò afàyàfà, bóyá ikán máa jẹ́ títí ayérayé, bóyá wàá padà di, wàá dàbí áńgẹ́lì, bóyá wàá di ẹja, wàá lọ sínú omi. Iṣẹ́ àwa bẹ̀rẹ̀ sí ní di ẹ̀mí, wọ́n máa jọ́ jẹ́ mẹ́. Àsìkò ń bọ̀ tá a máa sọ̀rọ̀ débẹ̀, ṣùgbọ́n ṣá, inú ayé tá a wà, ẹja sọ̀rọ̀ ayé ká tó sọ̀rọ̀ ọ̀run. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ń jú níyàn o. Ṣe ní kẹjá fura. Ok, kí ló sọ? Wọ́n ní kí ok. Èmi ní Ògo Ìmọ́lẹ̀ kílẹ̀ wí. They have translated Yorùbá Nation now to ní kíákíá. Wẹ́ ìtọ́bárẹ́kọ́ ṣe ẹnu ẹ̀ ní gbogbo àjọ wà yìí. Olóore ò ní kú sípò kàǹkan tèmi mọ̀ nìyẹn. We have to put politics aside. We have to use work in the love That our fathers do work in. Ìfẹ́ táwọn baba ńlá wa fi, ìfẹ́ àìṣẹ̀tàn táwọn baba ńlá wa lò láàrin ara wọn nígbà tí wọ́n ja ogun tó fi gbára wọn lọ́wọ́ àwọn òyìnbó tó wá kó wọn lẹ́rú, tó wá ń wàásù Jésù fún wọn, tó dé tó ní ẹjọ́ òṣànù, ẹjọ́ òrùkanù, ẹjọ́ ètùtù nù, ẹ má gbó mọ́, tí gbogbo àwọn èèyàn táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní síìkì díẹ̀díẹ̀, tó ń kú pẹ́ẹ́pẹ́ bí ẹdìyẹ, tó ní pé ṣe lọ́ kúkú olódodo, kò ní dáa fún kú olódodo. Tá ní kú olódodo òfò, ó tọ́jú ara ẹ wá kú, wọn ló kúkú olódodo. Oṣó pa ẹ́, àjẹ́ pa ẹ́, òyìnbó kó ẹlẹ́rú, wọn ló kúkú olódodo, kò ní ragbá fólódodo wèrè. Wàá dira ni, wàá jẹ tó bá yẹ kó jẹ, wàá wẹ̀ tó yẹ kó wẹ̀, wàá sìn tó yẹ kó sìn ní lórúkọ Jésù. Àtèmi àti ẹ à ní dẹrù olè. Ẹni ro tiwa níbi kó forí ara ẹ̀ gbé. Ẹ bọ́ pẹlẹbọ ìpè pélepè. Iná sọ̀kalẹ̀, ó fa omi gbẹ níwájú Èlíjà. Òrìṣà Báàlì parun tìrantìran. Gbogbo ọ̀tá mi, ọ̀tá rẹ̀, wọn ní ríbi dé sí. Bọ́ bá tún kú, wọn ní ríbi dé sí. Ìtumọ̀ ènìyàn kí n jẹ́ kó máa yé yín. So ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ ti dàgbà, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ ti ṣe rere, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ ti ní nǹkan nílẹ̀ Yorùbá tẹ́ ẹ fẹ́ kó parun, ẹ gbé àwọn ọ̀dọ́ dìde, ẹ empower àwọn ọ̀dọ́, ẹ empower àwọn àgbẹ̀, ẹ empower àwọn security, ẹ empower àwọn ọlọ́dẹ, torí nǹkan tó ń bọ̀ yìí tó bá dé ẹni èmi wí tọ́ mo fẹ́ máa lọ nìyẹn. Ẹ jẹ́ á rántí báwọn baba ńlá wa ṣe gbára wọn nígbà tó mú Jésù Kristi wá, tó mú Bíbélì wá. Wọ́n gbàgbọ́ pé Jésù Kristi gọ́gọ́ ní ẹ̀là ọmọ òyígíyigì, òyígíyigì obìnrin tọkùnrin ò bá sùn, tó lọ bẹ́lẹ́dùmarè pé òun fẹ́ bímọ. Elédùmarè ní kó lọ bọ́ Ọ̀rúnmìlà. Àgbà tó dọ́dọ̀ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà dárúkọ ewé mẹ́ta fún kó lọ já ewé yẹn ló jẹ tó fi lóyún. Gbà tó jẹ́wé ó sùn, òjìji ńlá kọjá lórí ẹ̀, èdìdì ni òyígíyigì lòyígíyigì ló fi bí ẹ̀là. Ẹ̀là yìí tó bá rìn ìrìn àjò ẹ̀, afẹ́fẹ́ ara ẹ̀, omi ojú ẹ̀, ilẹ̀ tó bá tẹ̀, ẹni tó bá bù tó bá fi pa ibi tó ń dùn, ó máa gbà wòsàn. Aṣọ ọ̀tọ̀, aṣọ ọ̀gbẹ́ ẹ̀ tí ẹ bá fọ́ tó bá domi ẹnu, àwọn oníbàárà tó ń kọjá tó bá tẹ̀ mọ́lẹ̀, ojú wọn máa ń là. Wọ́n fẹ́ flag wa, wọ́n fẹ́ flag wa. Ẹ bá wa share ẹ̀ dáadáa, ẹ bá wa share ẹ̀ dáadáa. So gbà tó mú Bíbélì dé, àwọn bàbá wa gbàgbé nǹkan tiwọn, wọ́n gba Bíbélì, wọ́n dòṣà bèjì nù, wọ́n da oríṣiríṣi nǹkan tó fi ṣẹ̀dá, tó fi ṣèpìlẹ̀ ẹlòmíì dànù. Ìyàwó pásítọ̀ ṣe ń fi ṣọ́ọ̀ṣì ilẹ̀ lọ bá wọn lọ́sùn pé wọ́n ní kóun wá bọ̀ṣun ní òde sọ pé kó má padà sí church. Elédùmarè ló mọ̀dí tó fi ṣe gbogbo ẹ̀ bó ṣe ṣe. Ẹ ṣáà jẹ́ ká máa ṣe rere. Ìwà lọ́lọ́run béèrè, kì í ṣẹ̀sìn. Gbà tó di pé wọ́n kó àwọn obìnrin sọ́tọ̀, wọ́n ká àwọn ọkùnrin sọ́tọ̀, wọ́n lẹ́nu, wọ́n dà wọ́n sínú ọkọ̀ ojú omi, wọ́n kó wọn gborí omi gbọ̀nà Bàdágìrì, wọ́n lọ ń pa wọ́n nípa ẹrú dàrún, wọ́n jù mí sómi. Làwọn bàbá wa padà sílé lọ́lọ́ gbé nǹkan wọn. Nǹkan wọn tó lọ gbé ni wọ́n padà fi lé wọn lọ. Wọ́n daṣọ bí alọ́ ẹlòmíì, wọ́n daṣọ pọ̀nà wáríwarùn, wọ́n dalu ẹlòmíì. Wọ́n kò sí nǹkan tó ń jẹ́ kó olódodo lẹ́nu ìwéyà tó bá kú okú okú gífà, wàá ró orí ẹ lágbára àdúrà ni. Àwọn bàbá wa gbé nǹkan nínú ilé wọn jáde. Àwọn díẹ̀, àwọn ló padà sọ pé àwọn sì máa sin Jésù tẹ́ mú wá. Àwọn most of them ló bẹ̀rẹ̀ African Church. Inú African Church lórí Mọ́ládé ti jáde. Tó bá pè yẹn lè fẹ́ gbọ́, kẹ́ gbọ́ lénìí. So èmi kọ́ ni wòlíì tó kọ́kọ́ ṣiṣẹ́ ọlọ́dẹ, tó kọ́kọ́ tẹ̀lé ọlọ́dẹ. Orímọládé náà gbà fún Akíntóbi Àjàyí, ògbójú ọlọ́dẹ, ẹni Àjàyí gbàgbàgbà tí ó gbà tán, igúnnugún ló ń fi inú wa ẹṣẹ oúnjẹ tó ń sọ. Àjàyí yẹn ọlọ́dẹ ni. Ó ní contact tó ṣẹlẹ̀ láàrin òun àti Orímọládé tó fi gbà fún Orímọládé, tó lọ kó oògùn ẹ̀ sínú àpótí kan, tó gbé sínú igbó kan tí àpótí ń mí. Kó tó di pẹ́lẹ́ rí dé, ó ní bó ṣe bẹ̀rẹ̀ bọ́ tí bẹ́ẹ̀ kọ́ ni mò ń gbọ́rọ̀ lọ. Kó yá àwọn tó máa yé, àwọn tí ò bá yé ni kó lọ béèrè fún ìmọ̀. So àfi ká ṣe ra wa lọ́kàn níbi tí gbogbo ẹ̀ dé yìí o, k'anybody má dẹ̀ fọ́nbù. Ẹ jẹ́ ká wà lábẹ́ bẹ̀rù agbára Ọlọ́run Elédùmarè, ká dẹ̀ máa bẹ orí wa. Orí mi gbọ́dọ̀ gbàbọ̀dé, ah, ògo mi gbọ́dọ̀ di tẹlómi. Àwọn alágbára máa ṣubú, ohun ìjà máa ṣègbè. Àwọn tó bá gbẹ́kẹ̀ wọn lé orúkọ Olúwa nìkan la ó gbàlà. Bẹ́ẹ̀ lolúwa wí. Má gbójúlé agbára ti ẹnìkan, gbẹ́kẹ̀lé Ọlọ́run, torí pé kí ni? Ọwọ́ ńlá ó ti dé.
Láti yí ọwọ́ kọ́wọ́ padà. Jẹ́ olóòótọ́ sí ọmọlàkejì ẹ, má ro bí sí ọmọlàkejì ẹ. Má sọ pé torí pé ó fẹ́ dìde kọ́mọlàkejì ẹ ṣubú. Àwọn alálẹ̀ Yorùbá ò ní gbarú ẹ̀. Ọmọ bó ṣe lè ń kúrò páṣírí ẹ bò tó ọmọ padà tú ẹ sí gbangba gbẹ̀yìn náà ni. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin abiyamọ tá a jọ ń ṣàdúrà, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, a ò ní ṣe lásán. Gbogbo ẹ̀yin tí ilé yín gbóná, gbogbo ẹ̀yin tọ́mọ yín la ìjì kọjá nínú ìgbéyàwó, gbogbo ẹ̀yin tó fẹ́ deport, mo gbàdúrà fún yín, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dè. Tí ìṣẹ̀dá ò bá ti gbàbọ̀dè, ẹ jẹ́ kí dókítà kọ lẹ́tà tó bá fẹ́ kọ, ẹ jẹ́ kó document tó bá fẹ́ lò, ẹ jẹ́ kó kọ jáde. Tí ìṣẹ̀dá ò bá ti gbàbọ̀dè, ẹni alókú máa di kò kú mọ́ ni. Ìṣẹ̀dá wa gangan ní kẹ́ jẹ́ ká padà sórí ẹ̀, ká má dẹ̀ dalẹ̀, ká lonú kan. Kò sínú kan o, inú kan ti ṣọ̀wọ́n láàrin wa. Oníkàlùkù ń lé tara ẹ̀ ní. Ìdí tí ìṣubú ṣe pọ̀ nìyẹn. Ìṣubú dẹ̀ sì máa pọ̀ sí. Ẹ kọ sílẹ̀, ìṣubú sì máa pọ̀ sí. Ṣùgbọ́n àwọn tó bá dúró de orúkọ Olúwa, a ó gbà wọ́n là. Tósìn Oyè Olóyèdè, God will respect you too, ma. Àbí sir ni wọ́n ní? I respect you too, sir. I respect you, sir. Ọlọ́run ní kẹjá respect. Irú èèyàn pọ̀, irú Ọlọ́run ni ò sí. Ògbó Adúláwọ̀ ṣe fẹ́ wọlé, ṣe ní message mi? Ìmọ̀dí tó dé tí a ò ṣe rí honourable. Wọ́n sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, data yẹn tán. Lọ́ba mi ká kọ́tì yẹn lọ́lẹ̀, ó ń gbé light wọlé, kò jẹ́ kójú mi jáde dáadáa. Ṣe ní message fáwọn èèyàn wa? Tẹ́ bá ní message fáwọn èèyàn wa, ẹ jẹ́ kí n wọ́n mo lè gbé yín wọlé. Káàkiri sílẹ̀, wọ́n á ṣe bíi Goroso. Ògbó Adúláwọ̀, mi ò rí invite yín o, mi ò rí invite yín. Mi ò lè sọ bóyá tẹ̀yin bá lè send ẹ̀ kí n gbé yín wọlé. Mi ò tiẹ̀ wá mọ́wọ́ tó tún set fóònù yìí sí báyìí, kọ́ ló ń ṣàánú wa. So ìtẹ́mi ní mo ti sọ yìí o, mi lè sọ bóyá Ògo Ìmọ́lẹ̀, bóyá ẹ ní nǹkan tẹ́ fẹ́ sọ. Ẹ má gbàgbé iṣẹ́ òfin lójú wa o. Mọ́mẹ́ni Bọ́lájí ṣe ń ṣe, Tósìn Olóyèdè ṣe ń ṣe, Abíọ́lá Dẹ̀yìnbọ̀ ṣe ń ṣe, Ògo Ìmọ́lẹ̀ ṣe ń ṣe. Àdúrà ló ń gbà o, agbára kọ́ o. Agbára máa tán o, iṣẹ́ àdúrà ló máa kù. Bẹ́ẹ̀ bá lè ṣòfò lójú, ẹ ṣàkàrà elépo. Bẹ́ẹ̀ lè ṣe tẹ́lẹ̀po, ẹ ṣe tó lóru, ẹ fọ́n síta, ẹ gé sí mẹ́ta mẹ́ta, ẹ fọ́n síta tó bá dalẹ̀. Ẹ jẹ́ káwọn oníṣẹ́ ńlá fẹsẹ̀ gbá nǹkan kọjá tó bá ń lọ, kẹ́ ṣàdúrà sí. Gbogbo ẹni tó nílẹ̀ Yorùbá ò ní rójú tu, Olúwa dárí wò, dárí wọn sóde ọ̀run. Jẹ́ fowó jóná àga wọn, Olúwa fọ́ sí wẹ́wẹ́. Ẹ ṣeun. Àti pé mẹ́jọ lánàá. Ó ní kan tó jẹ́ pé epo ló fi ń ṣe, àtomi àti iyọ̀ nínú àwo funfun. Mi ò lè ka gbogbo yẹn fún yàn, but ẹ ṣáà máa ṣe tẹ́lẹ̀kuru yẹn. Ẹ má jẹ́ oṣù, bó jẹ́ kan lẹ rí, bó jẹ́ mẹ́ta, ẹ fọ́n ká. Ìmọ́lẹ̀ kan pàdé Psalm 109, ẹ kà á sí. Then ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, ẹ̀ẹ̀mẹ́ta lẹ máa ṣe. Ẹ̀kọ́ tẹ́ fi ẹ̀kọ́ tí ẹ bá ẹ̀kọ́ tẹ́ ra, ẹ má gbàgbé ìmọ́lẹ̀ kan, ẹ̀kọ́ kan, iyọ̀ ìdíyọ̀. Ẹ lọ sọ́jà, iyọ̀ tẹ́ bá kọ́kọ́ rí gbàrà lẹ máa rà. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti ra iyọ̀ yẹn, ẹ bù sẹ́nu ọ̀nà díẹ̀. Ẹ bá ti parí àdúrà ni o, ẹ tú, ẹ bù díẹ̀ sẹ́nu ọ̀nà, ẹ wá mú mọ́lẹ̀ yẹn, ẹ tàn sórí ẹ. Gbogbo nǹkan tẹ́ sọ pátá lẹ máa rí tó máa ṣe. Gbogbo ẹni tó ní pé kára máa ní, kára máa ní wá, ká má lè gbélé, ká má lè gbóde, gbogbo wọn pátá ló máa jẹ̀bi. Gbogbo wọn pátá yìí tí yóò bá ti túbà kò ní ríbi bàjá, ojú ti là. Fẹ́yìn tí ẹ bá ní infection, ẹ má gbàgbé iṣẹ́ infection wà. Powder ni ẹ máa, excuse me, ẹ máa rọ́ sínú ọsàn wẹ́wẹ́ àti ọtí àti omi. Ọ̀nà mẹ́ta lè máa rẹ́ sí ọjọ́ 7. After ọjọ́ keje lẹ máa bẹ̀rẹ̀ sí ní mú. Any infection tó lè kó wà lára ẹ, ọṣẹ dẹ̀ wà. Ìwọ tí nǹkan tí ò da, tí ò da, tí ò da, tí ò da tó dédé develop lára ẹ, yàtọ̀ sáàmì àbínimọ́ omi ìmọ̀ pa yẹn o, àmì àbínimọ́ mi ìmọ̀ pa ẹ̀, but tí nǹkan tí ò dá dédé jáde sí ẹ lára àbí tó jọ sí ẹ lábẹ́, ọṣẹ wà, 15K ní péré ni. Tó bá ti wo ọṣẹ yẹn, ó máa parẹ́ lágbára Ọlọ́run. Ọṣẹ 50K wà o, ọṣẹ 100 wà o. Bágbára ẹ bá ṣe mọ ni. Àwọn ò ní fi nǹkan ní ẹnikẹ́ni lára.
Kò jẹ́ bó ṣe jẹ́. Ògùn Adúláwọ̀, ṣe lè wọlé báyìí sà? Ó dà pé mo sì ní 5 minutes láti lò ń bí, bóyá tẹ bá fi lọ́rọ̀ láti bá àwọn èèyàn wa sọ. Ah, àwọn audio tí mo tiẹ̀ fẹ́ play lé ní, mi ò lè ráyè play ẹ̀ mọ́. Ó dà pé wọ́n ní "I could not add you, sir." So bóyá tí n bá padà jáde lálẹ́ fún prayer, bóyá a máa sọ̀rọ̀, ẹ máa fi gbà yẹn sọ̀rọ̀. So wọ́n bá tí wọ́n ní kí n jẹ́ fún yín níṣẹ́ nìyí o. Ẹ má pera wa, ká má pera wa ju bọ́lá ń ṣe pè wá lọ. Ìgbà díẹ̀ ni gbogbo nǹkan láyé. Kọ́tà bá ṣe láyé, ó máa padà dìtàn o. Àlàáfíà fún gbogbo ènìyàn. Àdúrà wa gbà o. Ẹni tó bá láàní débi tá a fẹ́, mo tuntun sọ, kì í rójú àì fẹnufẹ́ná. Gbogbo ẹ̀dá tó bá lókun bí ta fẹ́ gbégbà láṣẹ Elédùmarè, ọkàn wọn ní balẹ̀. Gbogbo ẹni tí ò jẹ́ ká súnlé ká sùn náà, tí ò jẹ́ ká sùn pẹ̀lú fọkànbalẹ̀, lágbára Ọlọ́run, ọkàn wọn ò ní balẹ̀. Ẹ máa máa mófo ni o. Ẹ máa lé òfo, ẹ dẹ̀ máa mófo lágbára Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo ẹni tẹ́ ń gbèrò eré, lágbára Ọlọ́run, eré a máa bá yín lórí ọmọ, eré a máa bá yín lórí ọkọ, eré a máa bá yín lórí aya, eré a máa bá yín. Gbogbo olólùfẹ́ yín, gbogbo aláàánú yín, wọn ò ní kú, wọn ò ní sọnù mọ́ yín lọ́wọ́, ẹ ò ní lọlẹ̀. Ṣùgbọ́n tó wá sọ pé òun lọ tá wa, yálà ó fara pamọ́ sábẹ́ òṣèlú àbí sábẹ́ ẹ̀sìn, tó ń ṣiṣẹ́ ìnira for the masses, lágbára Ọlọ́run, ẹ máa máa jábọ́ ní ẹ̀ ní kú lójú kan. Ibi tẹ́ ẹ bá dé yẹn lẹ́ máa kú sí. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Jésù Olúwa wa. One love keep us together. See you again.